Èyí ni ìtàn Adégòkè Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì orí 31. Adégòkè Adélábù kú lójijì. Lẹ́yìn tí Adégòkè Adélábù wọ ìgboro ìlú Ìbàdàn nínú oṣù keje ọdún 1957, lẹ́yìn tó ti lọ sí London, tó tún padà dé sí Kaduna, tó sì tibẹ̀ gba Mẹ́kà lọ kó tó darí wálé, àwọn nǹkan ńláńlá kan ti wà tí wọ́n ń dúró dè é, pàápàá ohun táwọn ẹgbẹ́ ọlọ́pàá ti sọ nípa ẹ̀, tí wọ́n sì ti bà á jẹ́ rẹ́kẹrẹ́kẹ́ lójú àwọn tí wọ́n ń tẹ̀lé. Àwọn tí wọ́n ń tẹ̀lé kò gba ọ̀rọ̀ náà gbọ́ ṣá, ṣùgbọ́n wọ́n ní bí Adélábù bá dé, yóò ṣàlàyé ọ̀rọ̀ gbogbo fún wọn. Lóòótọ́ sì ni, nígbà tí Adélábù dé tó gbé àlàyé ọ̀rọ̀ kalẹ̀, tó sì fàwọn ìṣẹ̀lẹ̀ London gbá ọ̀rọ̀ náà lẹ́gbẹ̀ẹ́, níṣẹ́ làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pariwo. Adélábù sọ fún wọn pé ní London tí òun lọ, yàtọ̀ sí pé òun gbéná wojú Awólọ́wọ̀ lọ́hùn-ún, òun sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́. Òun sì sọ fún wọn pé bí wọn kò bá dá ọba náà padà sórí oyè, kò sí Yorùbá kan tí yóò gbà kí òyìnbó gbéjọba sílẹ̀ lásìkò yìí rárá. Ọ̀rọ̀ náà bí àwọn Àdìsá Akínlóye, Rotimi Williams àtàwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pàá míì nínú. Wọ́n sì sọ pé àwọn pe Adélábù níjà, wọ́n ní kó jáde sí gbangba káwọn jọ kọ ìwé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ní London náà jáde. Wọ́n ní bí ibikíbi bá wà nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ tí Adélábù ti dárúkọ Aláàfin, àwọn yóò san 200 owó pọ́ùn fún un. Ṣùgbọ́n Adélábù kò dá wọn lóhùn, bẹ́ẹ̀ ni kò sì sọ pé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ pàápàá kò gbọ́ èyí táwọn Akínlóye ń sọ. Ọ̀rọ̀ Adélábù ni wọ́n gbàgbọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í jó kiri. Wọ́n ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ní bàbá gbogbo wọn, àti pé bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fẹ́ bó kọ̀, òun ni yóò borí wọn. Ṣùgbọ́n kinní kan ti ṣẹlẹ̀ yẹn náà ni pé ìjà míì ti ń rúgbó bọ̀ nínú ẹgbẹ́ NCNC, ìyẹn ẹgbẹ́ Adélábù gan-an. Àwọn aṣáájú ẹgbẹ́ náà nílẹ̀ Yorùbá tí wọn kò fi bẹ́ẹ̀ gbà tí Adélábù ti fẹjọ́ ẹ̀sùn Nnamdi Azikiwe tí í ṣe olórí ẹgbẹ́ yìí pátápátá. Wọ́n láwọn kò mọ ohun tó ń wá lọ sọ́dọ̀ Sàdáúnà Sokoto Ahmadu Bello. Wọ́n ní kí Azikiwe ṣọ́ra kó rí i pé òun kò jẹ́ kí Adélábù di ọ̀rẹ́ Sàdáúnà o. Bí ọkàn àwọn aṣáájú ẹgbẹ́ alákùkọ yìí kò ṣe balẹ̀, lọ́kàn àwọn aṣáájú ẹgbẹ́ ọlọ́pàá náà kò balẹ̀ lórí ọ̀rọ̀ Adélábù yìí kan náà sì ni. Àwọn Awólọ́wọ̀ náà ń bi ara wọn, wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé níbo ni pàdé ọlọ́jà pẹ̀lú asínwín, níbo ni Sàdáúnà ọ̀gá àwọn mùsùlùmí ti pàdé Adélábù ògbólógbòó ọ̀mùtí, irú ọ̀rẹ́ kí ni ajá ń bẹ́kùn ṣe. Awólọ́wọ̀ tó sì mọ̀ pé Sàdáúnà ti ń wá gbogbo ọ̀nà láti bà tòun jẹ́ nílẹ̀ Yorùbá kò sinmi rárá. Ó ń fẹ́ mọ ohun tó wà nídìí ọ̀rẹ́ tuntun táwọn méjèèjì jọ fẹ́ máa ṣe. Nítorí bẹ́ẹ̀ ló túbọ̀ ṣe gbé àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí inú ẹgbẹ́ wọn dìde. Ó ní kí wọ́n máa kéde fún gbogbo èèyàn pé ẹgbẹ́ àwọn kò ní fìyà jẹ mùsùlùmí láéláé, nítorí àwọn mùsùlùmí pọ̀ nínú ẹgbẹ́ àwọn dáadáa. Ṣùgbọ́n ohun tí wọn kò mọ̀ ni pé gbogbo ọ̀nà ni Adélábù ti múra láti fi bá àwọn Awólọ́wọ̀ jà. Kì í ṣe ọ̀nà kan rárá. Àkọ́kọ́ ni pé ó lóun yóò rí i pé òun lu ìjọba ìbílẹ̀ Ìbàdàn fọ́ mọ́ àwọn Awólọ́wọ̀ yìí lórí. Nígbà tí ìbò yóò bá sì fi wáyé nínú oṣù kejì ọdún 1958, ìjọba náà kò ní níyì mọ́ níbì kankan. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ọlọ́pàá kò ní rí ìbò kankan mú, òun náà lòun yóò gba ìjọba ìbílẹ̀ náà lọ́wọ́ wọn. Ṣé Adélábù ni alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn yìí tẹ́lẹ̀? Àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ni wọ́n sì ń ṣe kánsílọ̀ níbẹ̀, òun sì ní olórí gbogbo wọn. Ṣùgbọ́n àwọn Awólọ́wọ̀ ní wọ́n ń náwó nínàkúnà níbẹ̀, wọ́n sì gbé ìgbìmọ̀ kan dìde. Ìgbìmọ̀ náà ló sì yọ Adélábù àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀. Làwọn Awólọ́wọ̀ bá kó àwọn èèyàn tiwọn sí i. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ẹ̀sùn táwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pàá wọ̀nyí fi kan àwọn Adélábù ni àwọn náà ń ṣe, tí wọ́n sì burú ju tàwọn tí wọ́n lé kúrò níbẹ̀ yìí lọ. Àwọn Awólọ́wọ̀ sọ pé àwọn Adélábù kò gbowó orí tó yẹ kí wọ́n gbà, owó kò sì wọlé tó fún wọn rárá. Ṣùgbọ́n kò pẹ́ tí Adélábù dé láti Mẹ́kà tí wọ́n fi tú àṣírí àwọn tí Awólọ́wọ̀ kó síbẹ̀. Wọ́n sì rí i pé yàtọ̀ sí pé àwọn fúnra wọn kò sanwó orí, wọn ò gbowó orí lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn àtàwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ẹgbẹ́ wọn. Ń lọ̀rọ̀ bá tún di ariwo. Richard Akínjídé sì kọ̀wé jáde pé kí àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso ìjọba ìbílẹ̀ Ìbàdàn wá ṣàlàyé, kí wọ́n wá ṣàlàyé owó orí tí wọ́n ti gbà àti bí wọ́n ṣe ná owó náà gan-an. Ọ̀rọ̀ náà bá ìjọba ẹgbẹ́ ọlọ́pàá lójijì. Àwọn náà sì mọ̀ pé Bí àwọn ọmọ ìgbìmọ̀ yìí bá wá sí gbangba láti wá ṣàlàyé ọ̀rọ̀ yìí, àbùkù tí yóò kan àwọn kò ní ṣe é ṣàlàyé. Bí àsìkò ìbò bá sì wáyé, kò sọ́mọ Ìbàdàn kan báyìí tí yóò dìbò fún ẹgbẹ́ àwọn. Nídìí èyí, ìjọba fọgbọ́n sí ọ̀rọ̀ náà. Wọ́n láwọn yóò gbé ìgbìmọ̀ kan dìde láti wádìí kinní náà, àwọn yóò sì jẹ́ kí gbogbo aráàlú mọ bó ṣe jẹ́ gan. Ṣùgbọ́n nígbà tí wọ́n wí bẹ́ẹ̀ tán, níṣe ni wọ́n sáré sọ fún Olúbàdàn tí í ṣe alága ìjọba fìdíhẹ́ náà pé kó tètè pàṣẹ kí gbogbo ẹni tó bá mọ̀ pé òun ò tí ì sanwó orí nínú wọn tètè ya san kíákíá, kí wọ́n sì ṣe àlàyé bí wọ́n ti ń náwó náà tí kò fi ní fi àbùkù kan àwọn bí ọ̀rọ̀ náà bá dé gbangba. Eléyìí ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tí Adélábù fa jókà míì yọ sí wọn. Adélábù ti mọ̀ pé kinní kan wà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti lò láti fi kó àwọn ní ìpapámọ́ra, ìyẹn ní ti ẹgbẹ́ ọmọ Odùduwà tó dá sílẹ̀. Adélábù ní ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ aṣáájú ẹgbẹ́ náà ni wọ́n padà wá di aṣáájú ẹgbẹ́ ọlọ́pẹ, ìyẹn Action Group, àti pé àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn ẹgbẹ́ náà, àwọn olówó ńláńlá nílùú, àwọn ọba, àwọn náà ni wọ́n dàbí igi lẹ́yìn ọgbà fún ẹgbẹ́ ọlọ́pẹ. Ó ní ọ̀rẹ́ òun, ìyẹn Sàdáúnà, ti jẹ́ kí ọ̀rọ̀ náà yí òun dáadáa, nítorí Sàdáúnà sọ fóun pé kò sẹ́nì kankan tó lè gba ilẹ̀ Haúsá lọ́wọ́ àwọn, nítorí pé àwọn ní ẹgbẹ́ ìbílẹ̀ tàwọn tó jẹ́ tàwọn Haúsá nìkan. Pé bẹ́ẹ̀ náà ló ṣòro láti gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ Awólọ́wọ̀ nítorí ẹgbẹ́ ọmọ Odùduwà tó níyẹn. Ó jọ pé ìdí nìyí tí Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì fi ṣètò náà lábẹ́lẹ̀, tó sì bá àwọn kan tí wọ́n súnmọ́ ọ sọ̀rọ̀. Kò sì sẹ́ni tó mọ̀ pé ọkùnrin olóṣèlú náà ló wà nídìí ohun tó ń lọ. Ní ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 1958, Kọ́lá Balógun kó àwọn àgbààgbà kan jọ nílé ẹ̀ ní Ọ̀ṣun. Ọjọ́ Sátidé lọ́jọ́ ọ̀hún bọ́ sí. Nígbà tó sì di ọjọ́ kẹwàá oṣù náà, wọ́n kéde lọ́ṣogbo pé àwọn ti dá ẹgbẹ́ kan sílẹ̀, ẹgbẹ́ Yorùbá Parapọ̀, àti pé àwọn yóò kó ẹgbẹ́ náà jáde nìbàdàn lọ́jọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejì ọdún náà. Wọ́n ní gbogbo àwọn aṣáájú Yorùbá ayé làwọn pè pé kí wọ́n máa bọ̀ wá o. Ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejì ọdún 1958 ni wọ́n kó ẹgbẹ́ náà jáde o ní Race Course nìbàdàn, ẹgbẹ́ Yorùbá Parapọ̀. Níbẹ̀ ni wọ́n ti yan àwọn olóyè ẹgbẹ́ náà tuntun. Alhaji Sule ní ààrẹ ẹgbẹ́, igbákejì ààrẹ mẹ́ta ni wọ́n sì ní. Àwọn náà ní H.O. Davis, A.O. Joakum àti J.O. Dubogun. Akápò ẹgbẹ́ tuntun yìí ní P.A. Afọlábí. Kọ́lá Balógun sì ní akọ̀wé òfin. G.B. Akínyẹdé sì ní olùṣírò owó fún ẹgbẹ́ Yorùbá Parapọ̀ tí wọ́n dá sílẹ̀ yìí, ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ ní oṣù kejì ọdún 1958. Lọ́jọ́ tí wọ́n ń dá ẹgbẹ́ náà sílẹ̀ ní gbogbo èèyàn tó mọ̀ pé Adégòkè Adélábù ni akọ̀wé ẹgbẹ́ náà pátápátá, akọ̀wé gbogbogbò, ipò tí Awólọ́wọ̀ wà nínú ẹgbẹ́ ọmọ Odùduwà nígbà tí wọ́n dá a sílẹ̀. Ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ NCNC tí kò mọ ìdí abájọ ni wọ́n kọ́kọ́ fẹ́ máa bínú. Wọ́n rò pé Adélábù fẹ́ fẹgbẹ́ náà fọ́ ẹgbẹ́ alákùkọ ni. Adélábù wá ṣàlàyé fún gbogbo wọn ṣá o. Lọ́jọ́ kejì oṣù kẹta ọdún náà, ó sọ fún wọn pé nítorí àṣà àti ìṣe àwọn Yorùbá lòun ṣe dá ẹgbẹ́ náà sílẹ̀, òun fẹ́ fi gbé Yorùbá lárugẹ kí òun sì fi wá ìṣọ̀kan wọn ni. Ó lè ní ìmọ̀ ẹsẹ̀ olè ìtọ̀ lórí àpáta. Bí gbogbo ọ̀rọ̀ náà kò bá yé àwọn tó kù, ó yé Awólọ́wọ̀ dáadáa o. Ó sì yé gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ ọlọ́pàá pàápàá. Ṣé aṣáájú ẹgbẹ́ ọmọ Odùduwà ní gbogbo wọn ṣe? Nítorí bẹ́ẹ̀, wọn kò mú ọ̀rọ̀ Adélábù yìí ní kékeré. Ojoojúmọ́ ni wọ́n ń ronú ohun tí àwọn yóò ṣe. Wọ́n mọ̀ pé Adélábù fẹ́ fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ àwọn níṣu ni. Ohun tó tún wá mú ọ̀rọ̀ náà lé ní ti pé Adélábù kì í bá wọn jà nílé ìgbìmọ̀ mọ́ o. Bí Awólọ́wọ̀ bá dúró tí àwọn tó kù náà wà níbẹ̀, ọ̀rọ̀ tútù ló kù tó ń sọ. Òun gan ló sì máa ń sọ fáwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n ní sùúrù, kí wọ́n má jà nílé ìgbìmọ̀ mọ́. Eléyìí ya àwọn Awólọ́wọ̀ lẹ́nu. Ṣé tó bá ṣe pé tẹ́lẹ̀ ni wọ́n mọ ìwà tí Adélábù yóò hù, wọ́n mọ̀ pé bó bá ti pariwo tó sì ranjú níbẹ̀ lọ̀rọ̀ náà tán sí, kò sóhun kan tí yóò tún ṣe fáwọn. Ṣùgbọ́n èyí tí ọkùnrin náà ń dákẹ́, tí kò mutí mọ́, tí kò sì jà mọ́ yìí, bẹ́ẹ̀ kì í ṣe pé ó fẹ́ fọgbọ́n kan kó gbogbo mùsùlùmí pátá ni. Ọ̀rọ̀ náà dàrú mọ́ àwọn Awólọ́wọ̀ pàápàá lójú. Ohun tó wá mú ọ̀rọ̀ náà le ni pé wọ́n gbọ́dọ̀ kéde ọjọ́ tí wọn yóò dìbò, nítorí lábẹ́ òfin ó ní iye ọjọ́ tí wọ́n gbọ́dọ̀ yan àwọn ìjọba fìdíhẹ́ sípò.
Wọ́n gbọ́dọ̀ dìbò yan àwọn ẹni tí yóò máa ṣèjọba náà. Wọ́n ti dájọ́ ìdìbò ìjọba ìbílẹ̀ gbogbo nílẹ̀ Yorùbá. Wọ́n ní wọn yóò bẹ̀rẹ̀ láti inú oṣù kẹrin ọdún náà. Bó bá ṣe pé àwọn Awólọ́wọ̀ rí ọgbọ́n dá, wọn yóò yí ọjọ́ ìbò náà padà tàbí kí wọ́n sún síwájú, pàápàá nígbà tí wọ́n ti gbọ́ pé àwọn ọmọ Yorùbá kan láti abúlé àti ìletò ti fẹ́ wá di ọmọ ẹgbẹ́ Yorùbá Parapọ̀, ẹgbẹ́ Adélábù. Ṣùgbọ́n kò sóhun tí wọ́n lè ṣe, dandan ni kí wọ́n dìbò. Adélábù sì ti bẹ̀rẹ̀ ìpolongo. Ohun tó sì ń sọ fún gbogbo àwọn aráàlú ni pé àsìkò tí Ọlọ́run dá ló tó yìí o, àwọn gbọ́dọ̀ gba ìjọba ilẹ̀ Yorùbá yìí, ìjọba Western Region, kúrò lọ́wọ́ àwọn Awólọ́wọ̀ pátápátá ni. Ohun tó ń lọ lọ́wọ́ nìyẹn o. Àfi bó ṣe di ọ̀sán ọjọ́ kan nínú oṣù kẹta ọdún 1958, ó kù dẹ̀dẹ̀ kí ìbò bẹ̀rẹ̀ ni, nítorí ọjọ́ Ìṣẹ́gun ní ọjọ́ Tísídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kẹta ọdún 1958. Adélábù ń lọ sí Èkó, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. Òun àti òyìnbó ọ̀rẹ́ ẹ̀ kan ni wọ́n jọ ń lọ. Dẹ́rẹ́bà ló ń wa mọ́tò náà. Adélábù jókòó sẹ́gbẹ̀ẹ́ níwájú. Albert Yeoman lórúkọ òyìnbó náà, ìyẹn òyìnbó tí wọ́n jọ ń lọ. Òun pẹ̀lú àwọn méjì jókòó sẹ́yìn. Àwọn márùn-ún ló sì wà nínú mọ́tò Peugeot aláwọ̀ eérú náà tó ń gbé wọn lọ. Òde Rẹ́mọ ni wọ́n dé nígbà tí nǹkan burúkú ṣẹlẹ̀ lọ́sàn-án gangan. Mọ́tò Austin kan ló ń sáré bọ̀. Àwọn òyìnbó méjì ló wà nínú mọ́tò náà. Mọ́tò iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Royal Exchange Assurance Company ní mọ́tò ayọ́kẹ́lẹ́ lòun náà. Ṣùgbọ́n eré mọ́tò náà pọ̀ débi pé nígbà tó sọdún mọ́tò Peugeot tàwọn Adélábù èyí tí wọ́n wà nínú ẹ̀, mọ́tò àwọn Adélábù náà tàkìtì lẹ́ẹ̀mẹ́ta ni. Nígbà tí yóò sì balẹ̀, níṣe ló ṣí gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin sókè, bẹ́ẹ̀ ló sì kọjú sí ọ̀nà ibi tó ti ń bọ̀. Nígbà náà ni dẹ́rẹ́bà tó wa mọ́tò náà rí ibi sá jáde. Òun nìkan ló sì jẹ́ pé ó farapa lásán nínú àwọn tó wà níbẹ̀ ni. Àwọn mẹ́rin tó kù kú pátápátá ni. Bí mọ́tò náà ti balẹ̀ ló laná. Iná tó ń jó yẹn làwọn èèyàn sì kọ́kọ́ sáré pa. Bẹ́ẹ̀ ni wọn kò mọ̀ pé kìnìún ò ní bùdó. Adélábù Adégòkè ló wà níwájú mọ́tò tó dànù. Wọn kò mọ̀ pé pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì làwọn ń gbé dìgbàdìgbà. Ọ̀sibítù ìlú Ṣàgámù ni wọ́n gbé e lọ. Níbẹ̀ náà ni wọ́n sì sọ fún wọn pé àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Yẹ̀mí Ògúnjọbí ló ń tú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtàn Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Ọ̀làìwọlá Alága ló ń bá a kà á fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.